Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Àìkú, ọjọ́ 25 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ṣáájú kókó inú ìròyìn náà. Ẹ lọ́ọ́ máa ra ilẹ̀ sí ìlú Èkó, pásítọ̀ kan ló sọ bẹ́ẹ̀.
Ẹ ṣọ́ra fún ìjọba agbésùmọ̀mí Nàìjíríà.
Lábala àǹfààní ilẹ̀ Yorùbá, kókó ohun tí a ó mẹ́nubà lónìí ni oríkì ilẹ̀ Yorùbá.
Oríṣiríṣiì ìwà wèrè lára Ibo.
Bíbá ọmọdé lò pọ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Tinubu àti ọmọ rẹ̀ kọjá ààyè wọn.
Ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ṣe àfikún owó ìwé ìrìnnà ìlú wọn.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àfi kí Olódùmarè kí ó gbà wá o, gẹ́gẹ́ bí a ti ṣe rí i nínú ìròyìn kan wípé pásítọ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Matthew Ashimolowo ni ó wí pé ẹni tí kò bá fi owó rẹ̀ dókòòwò talẹ̀-talé sí ìlú Èkó ní ìsinsìnyí, irú ẹni bẹ́ẹ̀ yóò kábàámọ̀ rẹ̀ ní ọdún bíi 10 síbi tí a wà yìí. Ìdí ni wípé òun kò fara mọ́ ìdókòòwò pẹ̀lú ilé ìfowópamọ́ látàrí bí òun ti ṣe pàdánù owó tí ó tó 200 mílíọ̀nù owó Nàìjíríà nígbà tí òun ń dókòòwò pẹ̀lú àwọn ilé ìfowópamọ́. Pásítọ̀ náà ni ó wá ń gba àwọn ènìyàn níyànjú láti lọ́ọ́ máa dókòòwò talẹ̀-talé sí ìlú Èkó nítorí pé lẹ́yìn ọdún díẹ̀ wọn yóò ti rí èrè gọbọi. Ọ̀rọ̀ yìí jẹ́ èyí tí ó dunni ní àsìkò tí a wà yìí. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ Ashimolowo kí ó sọ fún un pé ìlú Èkó tó mọ̀ tẹ́lẹ̀ ti yàtọ̀ o, kí ó dẹ̀ rọra sọ̀rọ̀ ilẹ̀ títà ní Èkó lọ́wọ́ tí a wà yìí kí ó má ṣe di ọ̀ràn dídá. Ìdí tí a ní láti ṣe àlàyé fún ọkùnrin ọ̀hún ni pé tí kò bá tí ì mọ̀, kí ó mọ̀ báyìí pé Èkó kò sí nínú Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ ni a ti ní ìjọba tiwa láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ó bá ń talẹ̀ talé tàbí tí ó ń rà á níbikíbi ní orílẹ̀-èdè DRY ń tàpá sí òfin wa ni o.
Nítorí èyí, kí Pásítọ̀ Ashimolowo ó sì dákẹ́ ná. Ẹni tó bá ń ra ilẹ̀ tàbí ta ilẹ̀ nísinsìnyí tí agbésùnmọ̀mí Nàìjíríà fi agídí dúró sórí ilẹ̀ Yorùbá, lábẹ́ ìjọba wo ló ti fẹ́ ṣe àdéhùn ìwé ilẹ̀ náà? Ìjọba DRY ti fi yé wa pé ọ̀ràn dídá ní báyìí fún ẹnikẹ́ni láti ní àdéhùn pẹ̀lú Nàìjíríà lórí ilẹ̀ DRY. Kí oníkálukú mú sùúrù, kí á rẹ́yìn àwọn agbésùnmọ̀mí Nàìjíríà, kí ìjọba wa, ìjọba DRY, ó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní orílẹ̀-èdè wa DRY, kí a wá gbọ́ òfin tí ó wà ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY nípa ọ̀rọ̀ ilẹ̀. Nítorí èyí, Pásítọ̀ Ashimolowo, ẹ sì farabalẹ̀ ná. Ṣùgbọ́n ṣá, kí a sì sọ fún wa náà pé ilẹ̀ Yorùbá ti ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ kí a tún rán ara wa létí pé láti ọmọ ọdún 21, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ní ẹ̀tọ́ sí ilẹ̀ láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè wa DRY. Ọ̀fẹ́ sì ni, ṣùgbọ́n a ò lè ta ilẹ̀ náà fún ẹnikẹ́ni o.
Ṣé kò kúkú sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba agbésùmọ̀mí Nàìjíríà, tí kì í bá ṣe ìwà jíjẹgàba tí wọ́n ń ṣe lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá DRY, èyí tí Olódùmarè dẹ̀ máa ràn wá lọ́wọ́ láti lé wọn kúrò ní orí ilẹ̀ wa ní àìpẹ́ àti àìjìnà. Jíjẹgàba yìí ni a fi fẹ́ sọ fún wa láti má ṣe gbàgbé pé àjèjì, agbésùmọ̀mí, apanilára àti ajẹgàba ni wọ́n jẹ́ ní orí ilẹ̀ wa o. Kí a má ṣe sun àsùnpara tí yóò mú kí a gbàgbé pé a ò sí lábẹ́ Nàìjíríà mọ́. A ò gbọ́dọ̀ gbàgbé rárá. Ìdí nìyí tí ìkìlọ̀ kan lórí ẹ̀rọ ayélujára ṣe rán wa létí pé kí a má ṣe gba ohun tí ó bá ń ti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà jáde o. Àwọn kọ́ ni ìjọba DRY. Kí a má sì ṣe gbàgbé pé ìránṣẹ́ Bill Gates ní Nàìjíríà o. Ìránṣẹ́ ikú sì ni Bill Gates jẹ́. Nítorí náà, ẹ jẹ́ kí a kíyèsára.
Oríkì jẹ́ ọ̀kan lára àwọn àṣà ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá fẹ́ràn oríkì púpọ̀ nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ tó máa ń mú inú ènìyàn dùn tàbí mú orí ẹni wú. Kò sí ohun tí àwọn Yorùbá kò ní oríkì fún. Bí oríkì ṣe wà fún ènìyàn, ìyẹn ni oríkì ìdílé, bẹ́ẹ̀ náà ni ó wà fún ẹranko, bẹ́ẹ̀ sì ni oúnjẹ náà ní oríkì tirẹ̀. Yorùbá fẹ́ràn láti máa kí ènìyàn pàápàá ní àkókò ayẹyẹ. A sì tún máa ń fi pe àwọn mìíràn gẹ́gẹ́ bí orúkọ oríkì. Bí àpẹẹrẹ, Àjàní, Àlàó, Àlàbí, Àkànjí, ìyẹn ni fún orúkọ oríkì ọkùnrin. Bẹ́ẹ̀ sì ni àwọn obìnrin náà ní orúkọ oríkì bí àpẹẹrẹ, Àjọkẹ́, Àjíkẹ́, Àríkẹ́, Àbẹ̀bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá mélòó ni a tilẹ̀ mọ oríkì ìdílé tí ẹnìkọ̀ọ̀kan wa ti jáde mọ́ lónìí? Bẹ́ẹ̀ sì ni a ò sọ àwọn ọmọ wa ní orúkọ oríkì mọ́. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó ra ìran Yorùbá padà lọ́wọ́ ìparun nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀, ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Nítorí pé màmá wa ti sọ fún wa wípé àlàkalẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè gbé lé wọn lọ́wọ́ yóò dá wa padà sí ìpilẹ̀ṣẹ̀ wa ni. Ayọ̀ ní tiwa.
Bí àwọn ọmọ Ìgbò fẹ́ bí wọ́n kọ̀, ohun tí òfin ìjọba Democratic Republic of the Yorùbá DRY bá ti sọ ni wọ́n máa tẹ̀lé. Ó dàbíi pé kò tí ì yé àwọn òmùgọ̀ ọmọ Ìgbò yìí bó ṣe ń lọ. Wọ́n sì rò pé Nàìjíríà la wà. Àánú wọn kò ṣe mí rárá. Wọn kò mọ̀ wípé gbogbo ìwàkuwà tí wọ́n ń fi ẹnu wọn wà láti ọjọ́ 12 oṣù Igbe 2024 yìí, ọ̀ràn ni wọ́n ń dá lábẹ́ òfin. Àti àwọn àti ẹlòmíràn tí wọ́n ń lò láti ṣiṣẹ́ fún wọn, ọ̀daràn ni wọ́n. Láìpẹ́ yìí ni a tún rí òmùgọ̀ òyìnbó kan lórí ẹ̀rọ ayélujára, a ò wá mọ iye tí àwọn Ìgbò san fún un o, tí ó ń fẹnu wa ìwàkuwà, tí ó ń bú Yorùbá, tó tún ń sọ pé Ìgbò ló máa ṣe àkóso Nàìjíríà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún àwọn òpè Ìgbò wọ̀nyí pé a mọ̀ tẹ́lẹ̀ pé òmùgọ̀ paraku ni wọ́n, ṣùgbọ́n kí wọ́n ní sùúrù díẹ̀, nítorí pé a ò bá wọn jà sí Nàìjíríà rárá. Ohun tí ó bá wu Ìgbò kí wọ́n máa ṣe ní Nàìjíríà.
Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá o, àwọn ọmọ Ìgbò ti tẹ́.
Ní àkókò kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni àwọn ìṣẹ̀lẹ̀ bíbá àwọn ọmọdébìnrin bíi ọdún 11 sí 12 ní ọjọ́ orí lò pọ̀ ti ṣẹlẹ̀, tí ọ̀gá ọlọ́pàá ní agbègbè náà kò dẹ̀ rí ọ̀rọ̀ sọ nígbà tí àwọn aṣòfin béèrè bí àwọn ọlọ́pàá ṣe fi àwọn ọ̀daràn náà sílẹ̀. Dípò ọ̀daràn, wọ́n mú ọ̀kan nínú àwọn ọmọdé náà, bẹ́ẹ̀ náà ni wọ́n tún mú àwọn bàbá bíi mélòó kan tí wọ́n fẹ́ lọ mú àwọn ọmọ wọn kúrò ní àwọn ibi tí wọ́n ti ń bá wọn lò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ó máa ń rò pé kò sí ìwà ìbàjẹ́ ní ìlú òyìnbó, ṣùgbọ́n irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ báwọ̀nyí jẹ́ kí á mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́, rìbá gbígbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà ní ìlú àwọn òyìnbó wọ̀nyí. A ò fi kẹ́gàn wọn, òtítọ́ ni, ìwà ìbàjẹ́ wo ló tilẹ̀ burú ju èyí tí wọ́n ṣe ní orí ilẹ̀ aláwọ̀ dúdú? Ṣùgbọ́n ohun tí a fẹ́ kí á mọ̀ ni pé a ò gbọdọ̀ máa wo òyìnbó kankan lókèlókè bí àwòkọ́ṣe, àwọn fúnra wọn mọ̀ pé aláwọ̀ dúdú ní ìwà ọmọlúàbí ju àwọn lọ, ní pàtàkì àwa ìran Yorùbá. Ṣùgbọ́n wọ́n pinnu láti purọ́ fún wa, bẹ́ẹ̀ ni wọ́n fi ọgbọ́n àrékérekè gba tọwọ́ wa, wọ́n fún wa ní tiwọn tí kò dára tó tiwa. Paríparí rẹ̀, wọ́n wá ń jí àlùmọ́nì ilẹ̀ wa, wọ́n fi ń tún ìlú tiwọn ṣe, àwa wá rò pé ọ̀gá ni wọ́n ní àgbáyé, kò rí bẹ́ẹ̀ o. A tún wá fi àsìkò yìí pe àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, pé irú ìròyìn báwọ̀nyí a fẹ́ kí ó ṣí wa lójú sí ìdí tí a ní láti ṣọ́ra gidi ní ilẹ̀ Gẹ̀ẹ́sì kí a má ṣe bọ́ sí wàhálà kankan. Ẹ máa rántí nígbà gbogbo pé òyìnbó kì í ṣe Ọlọ́run, ìwà ìbàjẹ́ kún ọwọ́ wọn, a ò fi bà wọ́n jẹ́ ṣùgbọ́n kí a lè kíyèsára ni.
A rí ìròyìn kan kà lórí ẹ̀rọ ayélujára X bí Ṣèyí ọmọ Tinubu ṣe ní iléeṣẹ́ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Lebanese tí orúkọ rẹ̀ ń jẹ́ Ronald Chagoury. Èyí kì í ṣe èèwọ̀, ṣùgbọ́n ọmọ Chagoury yìí tún ní iléeṣẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ High Tech Construction, èyí tí ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY), gbé àdéhùn agbaṣẹ́ṣe iṣẹ́ ojú òpópónà ńlá kan tí wọ́n sọ pé yóò lọ láti ìlú Èkó sí Calabar fún un ní bílíọ̀nù 13 dọ́là láìsí Èkó nínú Nàìjíríà. Ibẹ̀ ni wàhálà ti wá wà o. Báwo ni ti Èkó ṣe jẹ́? Èkó kì í ṣe ara Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022. Pàápàá ti ní ìjọba tiwa láti ọjọ́ 12 oṣù Igbe 2024, nígbà tí a ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni Democratic Republic of the Yorùbá, èyí tí Èkó wà nínú rẹ̀. Nítorí náà, ìkọjá àyè gbáà ni, ọ̀ràn ńlá gbáà sì tún ni lábẹ́ òfin àgbáyé kí Nàìjíríà máa ka ilẹ̀ Èkó mọ́ ibi tí àwọn fẹ́ ṣe pópónà gbà. Àbírú àrífín àti ìjẹgàba wo nìyẹn? Nàìjíríà ń kí ẹ ní lọ jáde kúrò lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá. Aago ìdájọ́ rẹ ti kún o, ó dẹ̀ máa tẹ́. Adúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Olódùmarè sí ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ẹni tí ẹlẹ́dàá ìran Yorùbá lò láti lè jẹ́ kí àwa ọmọ Yorùbá lẹ́nu ọ̀rọ̀ ní ìkóríta tí a dé yìí, tí a fi lè máa sọ wípé Nàìjíríà jáde kúrò lórí ilẹ̀ DRY.
Kò kàn wá o pé ìlú agbésùnmọ̀mí Nàìjíríà fi kún owó ìwé ìrìnnà ìlú wọn, nítorí pé ọ̀tọ̀ ní orílẹ̀-èdè ti Democratic Republic of the Yorùbá DRY, ọ̀tọ̀ sì ní Nàìjíríà, ọ̀tọ̀ ní ìwé ìrìnnà Nàìjíríà, ọ̀tọ̀ ní ìwé ìrìnnà Democratic Republic of the Yorùbá. Ní kété tí ìjọba adelé wa bá ti wọlé sí àwọn oríkò ilé-iṣẹ́ ìjọba wa gbogbo ní orílẹ̀-èdè wa, a máa mọ̀ nípa ìwé ìrìnnà DRY. Láìpẹ́ láìjìnà, a máa rẹ́yìn àwọn agbésùmọ̀mí Nàìjíríà. Èdùmàrè á ṣí wọn nídìí kúrò lórí ilẹ̀ wa. Ìwé ìrìnnà wa ní Democratic Republic of the Yorùbá máa tó jáde, nítorí gbogbo àgbáyé ti mọ̀ wá sí orílẹ̀-èdè olómìnira láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024, tí a sì ti búra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, gẹ́gẹ́ bí olórí ìjọba adelé wa, tí ìjọba wa sì ti bẹ̀rẹ̀. Màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá sì ti jẹ́ kí a mọ̀ pé ìwé ìrìnnà tiwa yóò ní àpọ́nlé káàkiri àgbáyé, nítorí ọrọ̀ ajé orílẹ̀-èdè DRY yóò dúró dáradára, nítorí àwọn àlàkalẹ̀ ìṣèjọba àrà ọ̀tọ̀ tí Olódùmarè ti fi rán màmá wa yìí. Àwọn ọ̀dọ́ wa kò ní máa sá kiri láti lọ ṣẹrú mọ́ ní orílẹ̀-èdè mìíràn. Káàkiri àgbáyé ni wọn yóò sì máa wá láti ṣiṣẹ́ tàbí ṣe òwò lórílẹ̀-èdè wa, nítorí tonílé tàlejò ni yóò jẹ ìgbádùn ìṣèjọba orílẹ̀-èdè DRY.
Kí a tó máa lọ, kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹ lọ́ọ́ máa ra ilẹ̀ sí ìlú Èkó, pásítọ̀ kan ló sọ bẹ́ẹ̀.
Ẹ ṣọ́ra fún ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà.
Lábala àǹfààní ilẹ̀ Yorùbá, oríkì ilẹ̀ Yorùbá.
Oríṣiríṣiì ìwà wèrè lára Ibo.
Bíbá ọmọdé lò pọ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Tinubu àti ọmọ rẹ̀ kọjá ààyè wọn.
Ìlú agbésùmọ̀mí Nàìjíríà ṣe àfikún owó ìwé ìrìnnà ìlú wọn. A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá